Gbajúmọ̀ pásítọ̀ tó ń ṣàánú lásìkò yìí ni tó ń ran ọ̀pọ̀ àwọn èèyàn lọ́wọ́, èèyàn Pásítọ̀ Àgbàlá Gabriel, ó mà ti sọ̀rọ̀ lórí ọmọ tuntun làǹtìlanti ìbejì tí gbajúgbajà olórin tàkasúfèé ilẹ̀ Yorùbá ní, ìyẹn David Adeleke, ẹni tó pè èèyàn mọ̀ sí Davido. Ó ti sọ̀rọ̀ lórí ẹ̀ o. Kódà Pásítọ̀ Àgbàlá Gabriel ó ti kí Davido kú oríire, tó sì ní kó bá òun sọ ọ̀kan lára àwọn ọmọ náà ní Emmanuel. Ẹ ó rántí pé lọ́sẹ̀ tó kọjá ìní Davido àti ìyàwó ẹ̀ Chioma ìní wọ́n kí ọmọ tuntun làǹtìlanti káàbọ̀, tó sì jẹ́ pé ìbejì ni làwọn méjèèjì bí lẹ́yìn ọdún kan ṣoṣo tí wọ́n pàdánù ọmọ kan ṣoṣo tó wà láàrin wọn, èèyàn Ifeanyi Adeleke. Orílẹ̀-èdè Amẹ́ríkà ìní Chioma ìyàwó Davido ló bí ìbejì làǹtìlanti sí yìí o, tó sì jẹ́ pé bó tiẹ̀ jẹ́ pé wọ́n àti ìfún lórúkọ tàbí kí wọ́n fi ojú ẹ̀ hàn fún gbogbo ayé, ṣùgbọ́n tí Pásítọ̀ Àgbàlá Gabriel tó jẹ́ ẹlẹ́yinjú àánú tó ran tọmọdé tàgbà lọ́wọ́, pàápàá àwọn gbajúmọ̀ òṣèré tíátà lásìkò yìí, tó gborí ẹ̀rọ ayélujára Facebook ẹ̀ lọ, tó sì lọ kí Davido pé òun kì í kú oríire, bẹ́ẹ̀ ló ń gbàdúrà pé ohun búburú kan kò ní ṣẹlẹ̀ sí àwọn ìbejì ẹ̀. Pásítọ̀ Àgbàlá Gabriel wá ránṣẹ́ sí Davido ìpè kó jọ̀wọ́ kó rí i dájú wípé ó fún ọ̀kan lára àwọn ọmọ ẹ̀ ní orúkọ Emmanuel, nítorí pé orúkọ tọkùnrin sọ kò ń sọ nìyẹn, àti pé orúkọ tí ẹ̀mí tó gbé wá fóun wípé kóun fún ọ̀kan lára àwọn ọmọ Davido nìyẹn. Bó tilẹ̀ jẹ́ wípé Davido kò tí ì fèsì lórí ọ̀rọ̀ tí Pásítọ̀ Àgbàlá Gabriel sọ, ṣùgbọ́n tí àwọn èèyàn ti ń kí ọkùnrin ọmọ bíbí ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà kú oríire, tí wọ́n sì ń fi oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí i wípé ó kú ayọ̀ ọmọ o, àti pé Ọlọ́run yóò bá wo àwọn ọmọ náà, Ọlọ́run yóò bá dá a sí, tí wọn kò sì ní ṣánkú mọ́ lójú gẹ́gẹ́ bí Ifeanyi bó ṣe ṣe lọ́dún tó kọjá.